Ṣọ́ọ̀ṣì alẹ́ nílé ní kó ṣe bàbá onífá, kó ṣe babaláwo. Kí lẹ rí sí gẹ́gẹ́ bí wòlíì? Kí lẹ rí sọ sí lè sà?
Tí ó sọ pé wòlíì lòun ni. Irun kan tí mò ń béèrè lọ́wọ́ ẹ, padà lọ béèrè lọ́wọ́ ẹ pé ṣé wòlíì ni, kí n tó ṣẹ̀ wá dáhùn sọ̀rọ̀ tiẹ̀.
Bọ̀ kí ìjọ kérúbù ni.
Ẹ́?
Kérúbù.
Sí ó ní ibi sí ó ní
Ṣé gbogbo àwọn tó bá jẹ́ kérúbù tó jẹ́ olórí ìjọ mo mọ àwọn sáré tó gbogbo ẹ tó bá jẹ́ olórí ìjọ ni wòlíì ni.
Sí ó ní sí ó ní àwọn sáyọ̀. Ẹ ṣùgbọ́n sà, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run ẹ̀yin náà, wòlíì ní sà àbí pásítọ̀ tí ó bá ṣe ṣọ́ọ̀ṣì lẹ́nìí tó ń kàn pé Jésù, pé Jésù tó wá lọ́la, tó kọ́ àwọn babaláwo jọ, tó ń ṣe àbọrúbọyè, Eriwo yà, irú ẹni tó bá ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí you are a stakeholder too, kí lẹ fẹ́ sọ fún ẹni bẹ́ẹ̀?
Ewu yà.
Nǹkan tèmi fẹ́ ṣàlàyé fún yín ni pé kìí ṣe wòlíì tó wà nú ẹ̀mí. Tí wòlíì bá wà nú ẹ̀mí, ọ̀nà kan ló máa wà. Ó lè wá lo ewé àtegbò.
Kò máa fi ṣètúsílẹ̀.
Kò gbèmí wà kó o ṣe ìyẹn Ọlọ́run ègé sísìn yẹn. Kì í ṣe pé kó lọ máa kó di babaláwo. Ẹlòmíràn bá sọ pé ewé àtegbò, ẹlòmíì ò mọ̀. Kí mo sọ fún yín sìn, kì í ṣe pé kó di babaláwo.
So bóyá kó àwọn babaláwo jọ tó ṣe eriwo yà, àyàgbọ́ àyàtọ̀ yẹn.
Tó ṣe é sìn Tí ẹ yẹn wòlíì tí ẹ ṣàwò mọ́ ni. Tó bá jẹ́ ọ̀nà tó bá fẹ́ rìn, tó bá jẹ́ Ọlọ́run ló fẹ́ pè pé, tó bá jẹ́ Ọ̀rúnmìlà ló wá pè kó dúró lé lórí.
Ọ̀rúnmìlà. Máa gbọ́
Tó bá jẹ́ Mùhànábì ló fẹ́ pè, dúró lé lórí. Tí ó ti ń sìn.
Ṣùgbọ́n àṣẹ babaláwo lẹ́nìí, àṣẹ Kìrìsìtẹ́nì lọ́la.
Ṣé ẹ bèrè lọ́wọ́ ẹ̀ kí Ọlọ́run ló pè é bẹ́ẹ̀ pé kó máa ṣe mẹ́tẹ̀ẹ̀ta?
Ìgbà mi a tún gbé ẹnìkìn, a ní ó sara lóore.
Wọn mo ti sọ, Bíbélì ti sọ, ẹ lọ ka Bíbélì, ó ní ipa ìṣe wọn la ó fi mọ̀ wọ́n. Kí mo sọ fún yín?
Ó ní nípa ìṣe
Ó ní ipa ìṣe wọn la ó fi mọ̀ wọ́n. Kí mo sọ fún yín? Ó ní ipa ìṣe wọn la ó fi mọ̀ wọ́n. Tó bá fẹ́ bẹ́ẹ̀sì lérí babaláwo, kó bẹ́ẹ̀sì lé lórí, kò sí wàhálà ńbẹ̀.
Ṣé jìyà wà
Tó bá jẹ́ Muslim ló fẹ́ bẹ́ẹ̀sì lé lórí, kó bẹ́ẹ̀sì lé lórí. Tó bá lè jẹ́ wòlíì ló wá fẹ́ bẹ́ẹ̀sì lé lórí pé Ọlọ́run rán mi, kó bẹ́ẹ̀sì lé lórí. A ti sọ tẹ́lẹ̀ pé oríṣiríṣi òjíṣẹ́ Ọlọ́run wà. Ṣé nígbà tó bá ti tẹ lówó yà, kò ní lówó ń bẹ̀?
Ó ti ẹ̀ lérò lẹ́yìn, èrò pọ̀ lẹ́yìn.
Ẹ á rèrò, àwọn ló máa wá rèrò, mò ń sọ fún ìyẹn.
Bàbá.
Á rèrò.
Ẹni kò sì jìyà fún ṣìnà.
Ẹ
Ẹni kò sì jìyà fún ṣìnà. Pé Ìjìyà bí kò sí fún
Ìjìyà wo ni? Ìjìyà wà, bọ̀tẹ̀mí sọ fún pé kò sí ìdájọ́ nú ẹ̀.
Kò sí ìdájọ́ nú ẹ̀.
Ìjìyà yàtọ̀, ìjìyà wà ń bẹ o. Kí ó lọ gba ìyàwó alágbára kó sàkọ sí ẹ. Èmi sọ fún ẹ, kò sí ìdájọ́ nú ẹ̀ lẹ́dọ̀ Ọlọ́run, ìjìyà wà ń bẹ.
Ẹbí tí mo lọ gan ni sà. Ẹni kì í tí ọba Solomon tó ń dàsáyà, ṣé ìdájọ́ wà ń bẹ̀?
Ṣe
Ẹ̀hún kìíní tí bí
Ọtí.
Ojúkorojú báyìí ni wọ́n á gbé náà, wọ́n á ní à tó bá ti mú báyìí ara rẹ̀ ò tí ì yágíyágí.
Ó sọ fún ọ ní má ṣe pẹ́ ní ibi ọtí wáìnì.
Báyìí ni.
Má ṣe pẹ́ níbi ọtí wáìnì.
Kò má jókòó sí bẹ̀rẹ̀ pẹ̀tẹ̀.
Kó máa sọ pé bí ọmọ ọtí kó pọ̀.
Bọ̀ tó bá mu díẹ̀ náà kò bá.
Kì í ṣe lọ àwọn ọtí wọ̀nyẹn.
Ẹni kí ọbẹ̀ sí.
Ẹni kì í bọ́ yóò gbèsè báyìí báyìí ní à.
Wáìnì ayé àtijọ́ ó yàtọ̀. Ìyẹn ló ní má ṣe pẹ́ níbi ọtí wáìnì.
Bọ̀
Tó ti sìn.
Tẹ́ bá wá rí ọkùnrin ọba Solomon, ìmọ̀ràn wo lẹ máa gbà? Ìmọ̀ràn wo lẹ máa gbà? Ọba Solomon, ìmọ̀ràn wo lẹ máa gbà tẹ́ bá rí?
Ìmọ̀ràn wo?
Tẹ́ bá gbọ́ ọba Solomon tẹ́ bá rí.
Ẹ kò sí ìmọ̀ràn tá a máa gbà á. Ṣé ó ti yẹ ń sìn? Tí ó mọ̀ pé òun jogún bàbá ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Òun ẹtitéètì bàbá ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ìjọ bàbá ẹ̀ ló ẹtitéètì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n.
Ó inherit ẹ̀.
Ó yẹ ní ti ogun ẹ.
Ó yẹ tí tiẹ̀ Ẹ̀hẹ́n.
Òun náà sọ, òun náà sọ. Ó sọ.
So ó yẹ dì tiẹ̀ ni, kò sí ìmọ̀ràn. Ó yẹ dì tiẹ̀ ni.
Kọ́ wa lù kẹ́ lọ.
Ṣó tiẹ̀ kì í ti kó ó jáde straight separately. Ó yẹ dì tiẹ̀ ni. So ìmọ̀ràn ló fẹ́ gbà.
Òun rànú gbà.
Ẹ yẹ ọ̀nì kan má ràánú gbà. Ẹ ò gbọ́ bá àwọn mùsùlùmí ṣe ń kọrin.
Àwọn yẹn lè fẹ́ràn
Ṣé o fẹ́ bọ́ sí?
Bẹ́ẹ̀ni.
Bóyá mùsùlùmí nìyẹn. Wọ́n ní alábòsí a máa lówó lọ́wọ́, alábòsí a máa kọ́lé mọ́lé, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kì í ṣe kíni, kì í dáa.
Bọ̀tún náà máa sòótọ́ o, tábà ní parọ́, ọkùnrin á máa sòótọ́.
Ọba Solomon ń sòótọ́.
Ẹ wọ́n lè sòtítọ́ ìdí wọn mí.
Jẹ́ wo fídíò ọba Solomon rí.
Àwọn aṣòótọ́.
Èmi ò mi ẹ̀ ní èmi tí mo ti ń gbàdúrà tí oríṣi àdúrà fà fún mi, máa wo fídíò kiri. Èmi gan tó bá gbé mi jáde gan, mi máa ń sọ fún mi pé nǹkan báyìí ni bàbá. Èmi ò ráyè tèmi, ìdí tèmi gan.
Because Awíkonko lójú Ọlọ́run ní Ọba Solomon o. Kò bẹ̀rù, ó ní àyà, ó ní gboyà, kò dẹ̀ ń bẹ̀rù.
Ìyẹn omi ẹ̀yẹn lè wà ní, but ìlànà tiẹ̀ tó wọ́n pé o àjogúnbá ló bá.
Bẹ́ẹ̀ni.
So kò sí ìmọ̀ràn kan tá a fẹ́ gbà.
Zion,
Ó lè ṣe bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn wọn nìyẹn. So bó ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ni. Ẹ̀sìn bàbá máa rí bá.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.